Ibi ẹyẹ kẹyìn ọba Ọsọ́lọ̀, ibẹ̀ la ṣì wà yìí nílùú Ìsọlọ̀ tí olórí eégún ti ń fi jó dá wa lára yá. Ààfin tuntun kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, ibẹ̀ ni a wà yìí. Ṣé ẹ mọ̀ pé onírúurú ọ̀bẹ là ń rí lọ́jọ́ kú erin? Àwọn eégún akéwì míì lẹ tún ń wò yìí. Ẹ jẹ́ ká gbọ́ bébì tiwọn náà ṣe lọ.
Ọ̀sọ́lọ̀ wí fún mi pé òun ó kólógún ọdún, ó mà máa ṣe é, àmọ́ kú ojú ẹ̀pọ̀ di àfẹ̀rẹ̀mọ̀tẹ́kù ẹ̀rù sàá ṣọ̀fọ̀ ẹni tó kú lólógbé.
Ọmọ dẹ̀dẹ̀ kọ́ dẹ̀dẹ̀ fẹ́lẹ́dẹ̀ funfun. Ikú ẹ̀jẹ̀ bí ikọ́ ìlérí kútùpà
A ò rí bẹ́ẹ̀ la ò sùn bẹ́ẹ̀ la ò wó gbogbo èèyàn ló bá wà kéde ọmọ wọlé. Àbá wà a ò rí bẹ́ẹ̀ la ò sùn bẹ́ẹ̀ la ò wó
gbogbo èèyàn ló bá wà kéde.
Gbogbo ọ̀jẹ̀ tí ìlú Òṣòdì, ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ o. Bákan náà ọ̀jẹ̀ Ìgàndò, torí mo rí Jagun Ìgàndò wà ń bẹ̀. Mo rí Alhaji Yàyà Akínsànyà Akẹ́rẹ́ ti ìlú Òṣòdì, ẹ̀gbọ́n MC Olúọmọ, ó wà ń kalẹ̀ ń bẹ̀. Ọba elect ti Ìṣẹ̀rí Ọ̀ṣun, mo kí yín, àkúlédè o. Baálẹ̀ Ti pápá ewédà ìró lórílẹ̀ Agége, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀. Ọlọ́pọ̀ndà ti ìlú orílẹ̀ Agége, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀, àròbálẹ̀ o. Ẹ̀gún palẹ̀mọ́ ti ọdún eégún ti ìlú orílẹ̀ Agége o, àjọ máa péjú ṣe ni o. Ọba elect ti jẹ́ òdòdó, àwọn fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ní owó báyìí. Ẹ ṣé o, ẹ kú àdúrótì o. Gbogbo àwọn eégún alágbádá àwọn lẹ̀ ń wò níkàlẹ̀ yìí. Tó bá tó àsìkò nísìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n síta ní kọ̀ọ̀kan tó wọ́n máa ṣeré. Gbogbo àwọn alágbádá tí ẹ̀ ń wò níkàlẹ̀ yìí, gbogbo wọn ló sì máa ṣeré fún wa lénìí. Eégún wọ̀wọ̀ rèé. Wọ̀wọ̀ òun ló ń tú ọtí sára yìí, ọtí ṣìnáàpù òun ló fi ń pẹ̀rọ. Ẹ rí i pé ẹrù tó wà lára ẹ̀ ẹrù tó pọ̀ ni. Wọ̀wọ̀ láti ìlú Ìdímù tó wá ṣe ẹ̀yẹ kẹyìn fún ọba Ọsọ́lọ̀, òun ló wúre fún ọba ẹlẹ́tì yìí tí jẹ́ òdòdó. Bákan náà ọba ẹlẹ́tì ti Ṣẹ́rí Ọ̀ṣun, àwọn náà wà ń bẹ̀, wọ́n fún lówó. Baálẹ̀ jẹ́ òdòdó tó jẹ́ ọba ẹlẹ́tì níbẹ̀, àwọn náà fún wọ̀wọ̀ lówó. Mo mọ̀ pé wọ̀wọ̀ máa ṣeré fún wa. Ìjó rèé, ìjó yẹn tún dà, ìjó yẹn tún rèé. Ṣẹ́rí eégún wọ̀wọ̀ yìí àrá wà lọ́wọ́ ẹ̀. Ṣé gbàgbé wọ̀wọ̀ ti ìlú Ọ̀tà tí wọ́n dáná sun lọ́jọ́sí? Wọ̀wọ̀ kan lẹ tún wò yìí o láti ìlú Ìdímù. Ó jó, tó bá jó títí á tún jókòó.
Wọ̀wọ́ ti ìlú Ọ̀tà bóun náà ṣe máa ń jókòó sórí òfurufú nìyẹn. Wọ́n tiẹ̀ tún dáná sun òun tí náà ò dẹ̀ níran tó máa jó búrúburú tó máa tún jí padà nílùú Ọ̀tà. Orí ìjókòó ni wọ̀wọ́ wà yìí. Awọ̀lú má béèrè pèkùn ní gbogbo àwọn wọ̀wọ́ wà. Àbẹ́rí pèkùn, àpótí làwórì ń pè ní pèkùn. Àbẹ́rí pèkùn yìí díẹ̀ ẹ lè rí. Àṣẹ àwọn bàbá wa ni. Ó ń ká aṣọ yẹn sókè, ó lẹ̀ wò ó. Àbẹ́rí pé mo jókòó sórí nǹkan kan náà, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ibi ẹ̀yẹ kẹyìn kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, ibẹ̀ la ṣì wà yìí, níbi tí gbogbo eégún ìlú Ìsọlọ̀ tí wọ́n ti ṣeré fún wọn. Wọ̀wọ̀ tó wá láti Ìdímù òun ló ń ṣeré fọ́ba lọ́wọ́lọ́wọ́ báyìí. Eré yá o, eré yá. Alágbádá tó máa kọ́kọ́ ṣeré fún wa òun lẹ̀ ń wò tí ó ti ń forí balẹ̀ yìí. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀ báyìí. Eré ọba ni, ó gbọ́dọ̀ ṣe é taratara tọkàntọkàn. Wọ́n ló tó, wọ́n ló tó dẹ́ẹ́dẹ́ là. Eégún pọ̀ tó máa ṣeré lénìí. Eégún mi ni ó ti bọ́ sójú agbo yìí. Lẹ́yìn tóun náà bá fẹsẹ̀ rájò tán, á yíṣọ fún wa. Ṣé ń gbádùn bó ṣe ń lọ? Eré ọba Ọsọ́lọ̀ òun là ń ṣe lọ́wọ́.
Èyí tá a pè ní tíríbútò ọba Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọba ilẹ̀ Àwórì pé a kú ara fẹ́ra kù ti ọba Ọsọ́lọ̀. Látòrí ọba Professor Abdulkabir Adéyẹmí, ọba Láńlẹ́gẹ́, Láńlẹ́gẹ́ ẹkùn kejì, ọlọ́ta ti ìlú Ọ̀tà, àpèsìn olóde, aṣíwájú gbogbo ọba nílẹ̀ Àwórì káfàtà. Bàbá àkúlédè o. Mo fi tí mo fi kí gbogbo ọba nílẹ̀ Àwórì pátápátá pé àkúlédè kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Àwọn ọba elect ti Ṣẹ́rí Ọ̀ṣun àti jẹ́ òdòdó ni wọ́n jọ ń fún eégún yìí lówó. Ọláwọn fẹ́ràn eré tó ṣe wágbà wágbà. Eégún mi rèé o ló tún forí balẹ̀ yìí. Ha, ẹ̀rí ọba là ń ṣe lọ́wọ́. Ẹ̀rí bẹ́gùn yẹn ṣe yí aṣọ yẹn, àrà ọ̀tọ̀ ni, àràǹbarà ló fi yí aṣọ tó yí yẹn. Ó papọ̀, ó ká, ó kìbọ̀ tán, ó wá tún kìbọ̀ ẹsẹ̀, ó wá ṣe lẹ́lẹ́lọ́. Ẹ̀rí bóyá ṣe. Àrà ń bẹ nílé Àwórì nípa tẹlẹ́gúndé. Àwórì ọ̀gá ni, ọ̀gá ni wá. Ọmọ Àwórì lémi ká mi wà. Eégún mi ló ti dé yìí, lábo leléyìí. Èní kì í ṣọjọ́ competition ni ò jẹ́ ká máa dárúkọ àwọn eégún yìí, ṣùgbọ́n ẹni tó lé eégún àtàwọn tó mọ ọgbọ́n eégún wọ̀nyí, wọ́n ti mọ̀ wọ́n pé eégún báyìí ló ń ṣeré yìí. Fáǹfààní gbogbo ẹ̀yin èèyàn wa tó ń ra fọ́nrán wa níléeṣẹ́ wa Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà. Gbogbo àwọn fọ́nrán ìbílẹ̀ báyìí, ọdún egúngún oríṣiríṣi, gbogbo ìlú ìlú tẹ́ ẹ bá ṣáà ti fẹ́, ẹ tẹ̀ sójú ẹ̀ Lutas TVC kẹ́ ẹ ríran wò. Gbogbo ìlú tẹ́ ẹ bá ti fẹ́, ẹ tẹ̀ sójú ẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ sójú ẹ̀, kẹ́ ẹ máa ríran wò Lutas TVC lórí YouTube. Ìyẹn ní YouTube channel wa. Ẹ tẹ̀ sójú ẹ̀ kẹ́ ẹ ríran wò. Ẹ ṣé.
Ẹ tún wo àrà tí Lábò tún fi ń yí aṣọ eléyìí lórí ìdùbúlẹ̀. Ah! Mo rántí eégún Lábò yìí nígbà ọdún eégún tá a ṣe nílùú Sọlọ̀. Òun ló ki táyà sọ́rùn tó fi ń yíṣọ. Mo rántí eégún Alhaji Òbèlè, ẹ mo gbàgbé, mi gbàgbé tó ṣeré lónìrànràn lọ́dún náà lọ́hùn. Eégún wà nílùú Sọlọ̀. Àwọn eégún tó ṣeré lónìrànràn pọ̀, ó pọ̀. Tẹ báwọn tó ti ń ṣeré látàárọ̀ náà, ẹ rí i pé kò séégún kékeré nínú wọn. Ẹ̀yẹ́bà ní tí ó dé yìí, òun náà ti ń forí balẹ̀ láti lè wá ṣeré. Ẹ jẹ́ ká obìnrin tiẹ̀ náà ṣe lọ lénìí. Ẹ̀yẹ́bà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, èèyàn fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde. Mo kí gbogbo ọmọ ìlú Ìsọlọ̀ pé akúlédè kábíyèsí Ọsọ́lọ̀. Mo bá kábíyèsí Ọsọ́lọ̀ dúpẹ́ fún ìgbésí ayé tí bàbá gbé. Ọba tó dáa ní kábíyèsí Ọsọ́lọ̀. Gbogbo ẹni tó bá mọ Ọsọ́lọ̀ nígbà ayé wọn, wọ́n á mọ̀ pé ọba tó dáa púpọ̀ ni. Ọba onírẹ̀lẹ̀ tó kóyàn mọ́ra tí ò ní gbéraga, òun ni kábíyèsí Ọsọ́lọ̀ tó dẹ̀ láwọ́ púpọ̀. Iwájú tí bàbá tó dojúkọ, Ọlọ́run jó dáa. Àyè tán fi sílẹ̀, Ọlọ́run ò ní jó bàjẹ́ láéláé. Ìlú Ìsọlọ̀ yóò ní tú o, ìlú Ìsọlọ̀ ní bàjẹ́. Àgbìjọ owó, àgbìjọ ọmọ, àgbìjọ àìkú, àgbìjọ àìrò. Lẹ́yìn tí Ọsọ́lọ̀ wàjà yìí, ìlú Ìsọlọ̀ á tún máa dá sí ni, torí kò bàjẹ́ nígbà ayé Ọsọ́lọ̀. Ìsọlọ̀ dẹ̀ ní bàjẹ́ láéláé. Ṣé mo sọ fún yín, kò ségun kékeré nísọlọ. Wọn ló tó lẹ́yìn tí eégún yìí ṣọtán ẹ̀ wò, ijó ló ń jó lórí ìbẹ̀rẹ̀ yìí, ijó aláràǹbarà. Bẹ́ẹ̀ làwọn ìyá àgbọ̀jẹ̀ ń kọrin ìdárayá fún.
Eégún mi ni ó tún dé yìí, Ìbú Owó. Eégún tó bá ti yá jẹ́ bu owó, kó yá bu owó wá fún wa lénìí o. Lẹ́yìn ìpapòdà ọba Ọsọ́lọ̀ yìí, afẹ́kọ́ tún máa pọ̀ sí ni. Láyé Ọsọ́lọ̀, à ń rí jẹ à ń rí mu nílùú Ìsọlọ̀, Ìsọlọ̀ ń dùn yùngbà. Ẹ tún bu owó sí wa lápò kó máa pọ̀ sí ni. Ó ti yí, ó di bòrò bòlá. Ah, àjọgbẹrú májògbẹ̀kọ òun lérè kàn báyìí. Ah, mo tún rántí eégún yìí náà, eégún tó lérò rẹpẹtẹ nígbà tá a ṣọdún eégún, ọdún eégún kẹta nílùú Ìsọlọ̀ sẹ́yìn. Eégún yìí ṣeré lóníranran, èrò yìí pọ̀ jù lẹ́sàá. Bó ṣe mọ́mọ́ ẹ̀wá lọ́dún náà rèé, bọ́mọ ṣe dára làgbà náà dára. Ẹ jẹ́ ká wàrà tó máa dá ibi ẹ̀yẹ gbẹ̀yìn tí Ọsọ́lọ̀ lénìí. Kọ́lọ́n foríjì bàbá, bàbá wa ń kalẹ̀ lọ́jọ́ tí eégún ajógbẹ̀rú ìṣeré tèrò pọ̀.